Ṣó mú yín ọmọ ọ̀dọ̀ tá ti gbà nínú ilé ìṣá tó jẹ́ pé wọ́n ń lọ ni? Eléyìí náà máa tún ti lọ. Iṣẹ́ tí mo bá yín rí, 200,000 ní lóṣù.
Ẹ ṣàánú wa o.
So sorry, sir. Ah, ilé nílé yín. Well, tẹ́ bá need spec bí, màá dùn.
Mo máa fẹ́ dìde.
Mother, that's how a good mother should behave.
Ó yá wèrè gan ṣá.
Iṣẹ́ ilé tí wàá ń dùn mọ́ mi o, wàhálà yìí.
Ọmọlẹ́bí o, so kí ẹ má sọnù pé kì í ṣe ọmọlẹ́bí, ọmọ ni.
My dear, come. Ẹ̀gbọ́n mi, tí bá padà wá bá yín, màá pa yín.
Ó ń kọ́ bọ̀ fún ìyàwó àbí?
Ẹ ṣáà má bínú, sir. No matter the condition, no matter the situation, we should love her because tiwa lélẹ́yìí.
Láti èní yìí lọ, bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, tó bá lò ju pampers mẹ́ta lọ́nu ilé, ikú pa ẹ́. Ẹ change lọ, mò ń bọ̀, mò ń lọ, mò ń bọ̀, mò ń lọ, mò ń bọ̀, tó fẹ́ pa mí nẹ. Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Irọ́ ló pa.
A kì í máa ń rọ́ mọ́ra lọ́jà o, dádì mi, ẹ tọ́jú mi. Mi ò gbọ́dọ̀ Ṣadé ọkọ rẹ̀ bọ́ Ṣadé family wa, àbúrò mi, that's my mugun.
Nǹkan tí mo expect ni pé bọ́mọ ìṣe rí, bá ṣe máa tọ́jú ẹ̀ ní nǹkan tí ká máa rò.
A máa flush ẹ.
Impossible.